Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ generally ni nípa àwọn tó máa ń complain pé tí èèyàn bá fún èèyàn ní nǹkan, bóyá you are generous. Sometimes they term it to pé bóyá you're stupid. Sometimes they term it to you are showing off. Mo wá jókòó, mo wá tiẹ̀ wá analyse ẹ̀, mo wá ní okay, tí wọ́n bá fún èèyàn ní nǹkan from little tí èèyàn ní, tẹ́ ẹ̀ sọ pé bóyá ó ń show off. What about those people tó tẹ̀ fún èèyàn ní nǹkan rárá? Ẹ̀ tún láwọn yẹn láwọn, wọn ò lè fi nǹkan tọrẹ. So nǹkan tí mo wá ní kí n jókòó kí n wá wò pé ṣé a lè táyé lọ́rùn? A lè táyé lọ́rùn. Damn you do, damn you don't do it ní ọ̀rọ̀ ilé ayé yìí. But the only thing tí mo kàn fẹ́ gbà wá ní ìmọ̀ràn ni pé bí wọ́n ṣe máa ń sọ pé ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ. Tó bá ní ìrànlọ́wọ́ tó lè ṣe fún àwọn èèyàn, ṣe fún wọn. Má ronú pé wọ́n ń sọ̀rọ̀ ẹ pé ṣé ìwọ nìkan ló wà ńbẹ̀ ni, ṣé ìwọ nìkan ló lè ṣe ni, because they are just jealous people, envious people. Because a lot of those people tó ń run mouth wọn yẹn, tó bá wà position láti ṣoore ẹ̀, wọn ò ní ṣe. Àwọn míì dẹ̀ wà position yẹn, wọn ò ní ṣe. Just do good. But the only thing ni pé don't expect anything in return from anybody. But tí wọ́n bá lè ṣe láti ràn yàn lọ́wọ́, à nísìnyí ó dáa kí èèyàn kọ́yàn bó ṣe ń pẹja, kí wọ́n máa fún yàn lẹ́ja. And you cannot help everybody. You cannot help everyone. Choose àwọn tó yẹ pé o lè help. Because bí ọwọ́ èèyàn bá ṣe mọ nìyàn ṣe máa ń ṣe nǹkan. Some people, you cannot help them. Because ẹlòmíì wá béèrè pé kí ló lè ṣe fún un. Mo ti rí rí nínú interview tó ló fẹ́ máa ta wigs. Bọ̀bọ́ ẹ̀ wá ní èlò ló lè, òun lè fún ní ₦20 million. Bọ̀bọ́ ẹ̀ wá ní, bọ̀bọ́ ẹ̀ mi kàn fẹ́ sọ àwọn words yẹn ló fún un. Ìyẹn ṣàbù dáadáa pé ₦20 million, ó tiẹ̀ lè bẹ̀rẹ̀ láti 1 or 2 million. Bó ló ti fẹ́ rí 20 million láti kó fún ẹ? Ẹlòmíì ẹnu wọn ti fẹ̀, kò sí nǹkan tó lè ṣe fún wọn. Wọ́n máa squander ẹ̀ ni. Because wọ́n ti believe pé táwọn bá tún wò tún máa fún àwọn. Tó yẹ pé kì í ṣe pé ó máa ṣẹlẹ̀. But ẹlòmíì tó bá ti help wọn ni ó help wọn nìyẹn, not coming back. Tó yẹ pé wọ́n ń ṣe kinní ẹ̀ tó rí, tó ń gbé èrò sí sókè, ó lè ṣe help wọn mọ̀. But ẹ tó fún 20, 10, mo ní 20, gbọ́dọ̀ tẹ̀ tí fẹ́ rí 20. Tó fún 2 million sí, àbí 1,500,000 láti ṣe business, ó jẹ́ gbogbo ẹ̀rùn. Ọ̀rẹ́ tó fún ní owó yẹn tó débi tó ti ṣe business, tó ní wow, tó make use of the money. Even in your heart, you'll be able to help them more. Ẹni ẹlòmíì kò sí nǹkan tó ṣe wọ́n, kàn lazy ni. Báwo ṣe fẹ́ help irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? But ẹlòmíì nǹkan tó kó síwájú ọjà ẹ̀ kò ju 20,000 lọ, but she wakes up, he or she wakes up every day to go there. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ló yẹ kí èèyàn máa ràn lọ́wọ́. Kì í ṣe tó yẹ pé o kówó fún láti ṣe business, òun náà tún wá lọ gba èèyàn, ó ti feel pé òun ti wà too big láti ṣe iṣẹ́ yẹn. Òun náà tún lọ employ, á tún máa sanwó fún wọn nínú owó tó kó fún un. Òun náà ti sọ̀rọ̀ ẹ̀ dọ̀gá. Ló ti gbàgbé pé àwọn tó ń fún wọn lówó níbí. Ẹlòmíì ó ń yálégbé ni, ẹlòmíì kò nílé, ó ń squat káàkiri ni. Ẹ̀yin lílẹ̀ ní gbogbo wọn á tún help yín, ẹ tún máa sọ pé ó ń show off, or kẹ́ máa sọ pé kí ló fún yín dà. But gbogbo yẹn wà lọ́wọ́ Ọlọ́run. But ẹ tí wọ́n bá ṣáà ní ipá láti ṣèrànlọ́wọ́ fún, jẹ́ ká ṣèrànlọ́wọ́ fún wọn and let them go. Wish them well. Because even tí wọ́n bá yìn ẹ́, yìn rẹ̀, Ọlọ́run á dẹ̀ yìn ẹ́. Bí ó ṣe gbogbo àwọn tí wọ́n ń ṣoore fún nínú wọn dùn pé òun ṣoore fún wọn. Wọ́n á gbà lọ́wọ́ ẹ, but wọ́n tún máa sọ̀rọ̀ burúkú náà lẹ́yìn ni.
Yín ò dẹ̀kun ẹ́, o ti ṣoore, let it go. Wọ́n lè ní ọwọ́ giver kò kí ń gbẹ. Ayé àtijọ́, òwe àtijọ́ ni o. Tó bá give tó lo senses ẹ, ọwọ́ Olúwa gbẹ o. O lè má lówó ń sìn kó máa gbogbo owó tọrẹ náà láti pọnmi sílẹ̀ fún òǹgbẹ náà ni, because nobody is going to be there for you. Wọ́n á tún bú ẹni pé rárá lé ẹ kò achieve anything, wọ́n á tẹni bó ṣe lọ ló ṣe bọ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa, but help some people. We cannot help everyone, but just help one person tó yẹ pé ibi tágbára ẹ ká nìyẹn. Ẹ tó dé help yẹn náà, Ọlọ́run kò sí lọ́kùnrin náà tó help ẹlòmíì. Bí ilé ayé ṣe gbà nìyẹn. But tó bá rò pé o fẹ́ help everybody, òun tán rẹ̀ jẹ ni. You cannot help everyone. God tó dá wa ló lè help everyone. Má sọ̀rọ̀ ẹ̀ di God ní ayé anybody o. Ọlọ́run ní mú gbogbo wa àdé níbọ̀ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.